Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àjálẹ́ ní gbogbo ibikíbi tẹ́yìn bá ti lórí ọ̀fẹ́ láti mọ̀ wá ketekete lórí amóhùnmáwòrán yín. Ẹ wò ó, ara mi èrírí, mo mọ̀ ṣe bẹ́ẹ̀, mo mọ̀ lórí ológbò látẹ̀ ẹ̀yìn ẹni. Kí ló ṣẹlẹ̀ àbí? Ẹ jẹ́ n farabalẹ̀ kí n máa nà ń bẹ̀ fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀yìn ṣé àwọn àgbàlagbà Yorùbá bọ̀ wọ́n ní àìrìn jìnnà láì bá wọn rí abùkí ọ̀kẹ́rẹ́, bẹ́yàn bẹ́ẹ̀ rìn jìnnà yóò rọ̀kẹ́rẹ́ tó ní dòdò. Ṣé ti K1 The Ultimate òun la gbọ́ níbi ẹnu lọ́lọ́ yìí tá a gbọ́ pé bàálù ó fẹ́ ṣe bí ẹni ẹ ti mọ̀ ẹ́ ẹ̀yìn nígbà tí olórin kan tí ìní dákọ̀ rẹ̀ tó ní ìbẹ̀rẹ̀ mo wà o, ìbẹ̀rẹ̀ mo wà o, bàbá ya wọ́n yá sí kí ni wọ́n yá yẹrí ara wọn. K1 The Ultimate ẹ̀ ní kú lálẹ́ aláṣẹ ìlú èyí nǹkan ọlọ́run púpọ̀. Èmi yìí mà tún ṣẹlẹ̀ lánàá òde. Ẹ̀ ń bí mi pé níbo ló ti ṣẹlẹ̀ àbí? Ẹ jẹ́ kí n farabalẹ̀ kí n gbé yín débẹ̀. Arábìnrin tí wọ́n gbé dìgbàdìgbà bóde nínú bàálù sóun ló jẹ̀bi ni àbáwọn tí wọ́n dì ní ìpáǹpà tí wọ́n gbé bóde nínú bàálù? Ẹni kíni tó ṣe àbí? Wọ́n ní bàálù ti ṣetán láti gbéra o. Ó wá mú fóònù dání, wọ́n ní kó lu ẹ̀rọ tẹlifóònù rẹ̀ pa. Pa fóònù rẹ̀, ó lòun ní pa á. Àwọn èrò sì ti ń bẹ nínú bàálù bìbà. Bàálù ti ṣetán láti gbéra. Wọ́n sáré sí bàálù títí bàálù kọ̀ọ̀kọ̀ gbaná o. Wọ́n ní kí ló fà á? Wọ́n látàrí pé fóònù tí ń bẹ lọ́wọ́ arábìnrin ńlọ́fà. Wọ́n ní bí wọ́n bá sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n bí gbéra lágídí, ẹ̀mí gbogbo àwọn tí ń bẹ nínú bàálù wọdé gbogbo ẹ̀ lè di gbàm èdè pé bàálù wọ́n padà ajá wálẹ̀. Wọ́n ní kó pa fóònù, ó lòun pa fóònù. Wọ́n ní kó bóde, ó lòun ní bóde o. Wọ́n ń wá kó ní papamọ́ra, wọ́n dì ní pàǹpà, wọ́n gbé bóde kó nù bàálù. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń fà á bí ẹni kájà mọ́wọ́ nínú bàálù. Ẹ wo bí àwọn ìntọ́lọ̀ ń gun ọmọbìnrin yìí bó ṣe bóde léńtéléńté nígbà ìyá rẹ̀.
Counter go, stand by the situation here.
Come, come back, come back here, come back, come back here, come back here.
Not
Excuse me, please, excuse me.
Ta ló wá jẹ̀bi? Sáwọn tí wọ́n kó ní papamọ́ra tí wọ́n gbé bóde tí wọ́n dì ní pàǹpà bóde nínú bàálù ló jẹ̀bi ni, àbárábìnrin tí wọ́n ní kó pa fóònù tó lòun ò ní pa? Ta ló lẹ̀bi nínú àwọn méjèèjì? Ẹ jẹ́ àjọ pàdé ní comment section. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì tá a wà yìí, Yorùbá Dùn Púpọ̀ TV 1, láti bá a lè máa follow gbogbo àwọn iṣẹ́ wa tá à mú wá fún tí o, láti bá a lè máa follow gbogbo àwọn iṣẹ́ wa tá à mú wá sójú ìwọ̀n yín. Ẹ̀ lẹ́mẹ̀mú, ẹ kú ìkàlẹ̀.